Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo fi bẹ́ẹ̀ gbogbo tara wo comment yẹn, but àwọn èèyàn fi bẹ́ẹ̀ bú bẹ́ẹ̀. But ẹnìkan sọ̀rọ̀ o. Ẹnìkan sọ.
Because Abike also did a call-in show that day. Abike did a call-in show that day. Go ahead.
Ó sọ̀rọ̀ kan, ah, kí n tẹ̀lé ọ̀rọ̀ yẹn náà, àfi tí n bá play ló kù.
Lẹ́ni ẹ̀sọ́ ẹ rántí.
Ah, no, I don't. Bí a ti Yọ̀mí jẹ́ ni. Torí ti Esabod tí Yọ̀mí pè sórí show Esabod àbí tí Esabod pè sórí show Yọ̀mí, ìyẹn mò ń ṣe lọ́wọ́ tẹ́ fi pè mí nísìnyí because
Ṣé ti gbọ́? Lizzy ló pè mí, èmi kọ́ mo pè.
Ọmọ burúkú kan, ọmọ kan pè sórí show Àbíkẹ́, ìyẹn Yusuf Karim, tó ń bú Esabod àti pé bí Àbíkẹ́ ṣe ń sọ ni pé ẹ kò ṣe kí tẹnìkan tó ń sọ náà, gbogbo ọ̀rọ̀ wọn kátàkátà báyìí.
Kàtàkàtà náà ni.
Pé ó ní pé ó ní Yọ̀mí, ó ní Esabod sọ fún Yọ̀mí pé òun gbé Yọ̀mí sórí afẹ́fẹ́. Meanwhile, Esabod ẹ̀ sọ, ó jẹ́ kó mọ̀ pé ó wà lórí afẹ́fẹ́. So yẹn mo ń sọ.
Yọ̀mí mọ̀ náà, ṣé bí Yọ̀mí ló sọ pé màmá ìgbà wo ni ká grant interview?
Àbíkẹ́ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yọ̀mí ò mọ̀ pé Esabod gbóhùn sára afẹ́fẹ́. So yẹn náà mo fẹ́ gbogbo yẹn, mo fẹ́ já irú ẹ̀. Bí èmi ṣe fẹ́ bayé Àbíkẹ́ jẹ́ nìyẹn, pé kọ́ lè mọ̀ pé onírọ́ kò sí kò tó bọ́ sára lẹ́nu ẹ̀, manipulator ni. So kò sí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti ní kẹ́kẹ́ kárájì Mòrírù kó má bẹ anybody sọ̀rọ̀. Èèyàn Mòrírù yẹn náà wá polo ẹ, èèyàn gidi ni, ẹni tó lọ́gbọ́n ni, ṣó ẹ̀ tó máa ń ṣe kíní kan ẹgbẹ́ ògbẹ́ ẹ bá ráyè gbọ́.
Àríkẹ́jọ wá gba kínní ìsàn. Èmi ò lè bí ẹ̀ lálẹ́ yìí, ó ṣàwọlé sùn. Kò yẹ.
Mo cut fídíò Àbíkẹ́ yẹn, mo cut part mi fẹ́ kí Lizzy listen to. Mo send the video yẹn sí, so mo sọ pé ó máa kó gbọ́ tó bá ní time kó lọ listen sí àwọn fídíò tí mo send sí, tí mo bá cut lórí interview tí Muniru àtàbíkẹ́ ṣe.
Kò yẹ yín. Ó dọ̀là, lọ́ọ̀yà mi ni máa play ẹ̀ fún. Lọ́ọ̀yà mi ni máa play ẹ̀ fún. Lọ́ọ̀yà mi ni máa play ẹ̀ fún. Máa dẹ́ play ẹ̀ fún àwọn human rights. Ọwọ́ mi náà ti gbowó tán fi oúnjẹ fáìlì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mùnírù yẹn, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ń gbádùn yín.
Oníkẹ́ fọwọ́ pa okó ẹ̀ dáadáa bí ṣe lè fẹ́ fà á lóko àbílẹ̀ sọ.
Ẹ fa lórí okó.
Ẹ kàn sọ pé kí la wí kí ló lè sọ.
Ṣòtẹ́ ti gbọ́? Ó ní kí n lọ fa Muniru, ó ní kí n lọ fa lórí oko, kí n fokó ẹ̀, kí n fi fa generator. So ìkan tó ní kí n sọ, ṣe ń gbọ́?
Ó lóun bá wọn mọṣẹ́ Lizzy Anjorin sùn.
Now, ó sọ àwọn kan yìí pé kí n lọ sọ níta nípa Muniru, but during this conversation, ẹ máa gbọ́ àwọn kan tí mo wá sọ, tí reason tí mo ṣe ṣe show yẹn, ẹ gbọ́ reason ẹ̀. Ibẹ̀ lèmi ti gbé notice pé Lizzy yìí o, mo notice ẹ̀, ó lẹ̀ pẹ̀lú àwọn kan tó yẹ pé ó ń bí mi nínú, mo bá jà lé lórí. Mi ò fàjà loudly, but mo react. Ṣùgbọ́n tí bá rí P&P tó lọ ń ṣe show, àbí Bísí, àbí wèrè ìyá àwọn disable, for me, mo kàn máa wò, conscience mi máa sọ fún mi pé this is not right, this is not. I love Lizzy, I want to protect her, I want to stand up for her, but she's not real. She's not real, and I don't deal with people like that. I don't. Ṣé ní gbogbo ariwo tó ń pa nísìn, tó ń pariwo nípa Liz ẹ, nípa Bísí, òun náà original lọ́wọ́, òun fún ẹ ní language ló bá lò á lóun fún ẹ ní package yẹn ni.
Òun fún ẹ ní package yẹn ni, àbí kí ló wọ́ọ̀dù wo ló máa ń lò náà? Òun náà original lọ́wọ́. Òun fún ẹ ní instrument yẹn ni. Kò ní instrument, kò ní evidence, kò ní. Blackmailer ni. Ó kò mọ̀mọ́ blackmail àwọn people yìí. Ẹ máa gbọ́ voice yìí lọ, you will understand it and you will understand and justify my action as well.
Ìwọ ní ìwọ ṣe Mẹ́kà kí ẹjọ́ kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé òun bá àwọn èèyàn sùn, wọ́n lòun fún àwọn èèyàn ṣe rituals.
Ó tẹ ó lé.
Òun fún àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún. Ẹ wo ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn.
So you are telling me all of this about this man tó ń pè ní Muniru. Wọ́n ò fún mi ní evidence of everything you are saying, word of mouth. Word of mouth. Ó fún mi ní any evidence, one single evidence. Ó fún mi. Ó fún mi one single evidence that will help me to stage a show, to support you, to back you, to defend you. Àwọn wèrè pàdánù pàdánù alátẹnujẹ, àwọn ìlọ ṣòṣì, including Bisi herself, including Bisi alamẹ́wàá tá à ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nìí.
Ó ti lérí tẹ́sàbọ̀ àfi tó bá gbá tẹ́gùn òde ibi tẹ́sàbọ̀dù wà yẹn, ẹni tó ń bú ọba, tó ń bú ìjòyè, pé Esabod ti ṣe gbáyà, ti kíní kan pé kò tójú ẹ̀ máa rí láìpẹ́ ṣá, ó ti lérí bó ṣe máa lérí ìyẹn fún Esabod. Ẹ ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ wọ́n bọ́ ọmọọṣẹ́ kan sùn àbọ̀ wọn bọ́ ọmọọṣẹ́ kan sùn, oníkòsí kan tó jọ bẹ́ẹ̀, ó ń dìbọn kẹ̀.
Ó di bọ̀ǹkẹ̀. Voice yẹn wá ń kọ́?
Voice wo nìyẹn?
Voice tí màmá play lánàá, vague voice ní àbí?
Àmì èmi ò tí gbọ́ yẹn.
Ah, voice bọ̀bọ̀ yẹn ni nà.
Èwo ń bẹ̀?
Ah, ibi tó ti ń sọ fún àwọn ọmọọṣẹ́ pé kọ́ máa bọ̀ wá sọ́tẹ̀ àbí kẹ́mọ̀ náà.
Ṣé ẹni ṣé ni lọ́wọ́?
Mo ní lọ́ọ̀rẹ́ bí mo send ẹ̀ sí màmá.
Ẹjẹ ṣẹlẹ̀ sí mi torí mo ti gbọ́ gbàtí màmá ti ń ṣe ṣó lánàá tí bọ̀bọ̀ tí bèbí tí gẹ̀ yẹn ti pè Grace sọ pé òun ló play kinní kan pàrọ̀ tí ń ṣe tó mo rí pé ó ti fẹ́ máa di wàhálà, mo èmi kúrò lórí platform màmá lánàá ni. Tẹ bá ní voice yẹn lọ́wọ́, kí ẹ jẹ́ bẹ́ẹ̀ ẹjù tí mi kí n gbọ́ kí tó lọ ṣe program lálẹ́.
Ń bọ̀. Ohun ta wá mi. Ohun ta wá mi lónìí.
Ṣé ọmọọṣẹ́ yìnyẹn lórí ìkọ́dẹ̀?
No, mo clone fóònù wọn.
Wọ́n kúrò ní fúlọ̀nù.
Ṣe gbọ́, ṣe gbọ́ olè Jùmọ̀tà, ṣe gbọ́ kan tó sọ bẹ́ẹ̀, ṣe gbọ́ kan tó sọ bẹ́ẹ̀? Ó lóun clone fóònù àwọn ọmọọṣẹ́ ẹ̀. So this particular allegation pé Muniru ó ń bá àwọn ọmọọṣẹ́ òun sùn, ó Muniru ń béèrè account number èyí tí Lizzy ní account ẹ̀ àbóbọ́ pátá àríkẹ́lẹ̀ márùn tó sọ lánàá. It's all made up. It's kí ni mo pè é? It's all made up. Blackmail, blackmail ni. Ó lóun clone fóònù wọn. Ẹ ká máa gbọ́ lọ bóyá ó ní evidence lọ́wọ́.
Clone fóònù àwọn ọmọọṣẹ́ mi. Ẹni ohun ta lè lè ṣọ́. Ẹ sọ pé tó bá débi tó ń lọ. Ọ̀dẹ̀ làbíkẹ́ Àbíkẹ́ mọ̀ náà. Ṣé bá Àbíkẹ́ mọ̀ pé náà?
Ìyá ayé wọn náà dẹ̀ nìyí o. Ìyá ayé, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Tẹ bá ní mo instigate wàhálà tí ń ni, but wọn náà dẹ̀ ní ẹ́. Ìyá ayé, Yèyé Bẹ́wàjì, Chief Mrs Bẹ́wàjì, wọn náà dẹ̀ nìyí o.
Pé náà bọ̀bọ̀ yẹn jọ fa ọ̀rọ̀ ní few months ago. Ó mọ̀ náà tí mo sọ pé bọ̀bọ̀ yìí sẹ̀, òun ló lọ sanwó fún blogger. Tí blogger yẹn gbà, blogger yẹn gbọ́ gbogbo àwọn voice mi. Tí blogger yẹn wá yí padà lẹ́yìn Mùnírù, kò wá ṣiṣẹ́ fún Mùnírù. Gbà á sólórí burúkú ni Mùnírù.
Ẹ wò alájà, ẹ máa jẹ́ kí mi mọ, ẹ máa láti jẹ́ kí n mọ nítorí integrity tèmi.
Did you hear that word I just said? Did you hear that word I said? I said because of my own integrity. I do 25 or 20 people on this platform nígbà yẹn tí mo sọ yìí tó jẹ́ Keeping It Honest member. I ju 20 lọ. And I love them. They are good people. My own integrity. Ẹ rí bí mo ṣe ń mí bẹ́ẹ̀ yẹn, ẹ rí bí mo ṣe ń pé wo ò ní evident. Mo dẹ̀ fẹ́ lọ defend ẹ, mo fẹ́ lọ jà fún ẹ. Ẹ ṣe bá gbọ́ sound mi, ẹ rí pé owó ẹ wọ alájà o nítorí integrity tèmi. It's like you're not giving me what I want. You're not giving me what I want to use to fight you, to defend you. Tó bá ń fetí kan gbọ́, o lè get ẹ̀. Pàdé mi ń ṣọmọ ayé, mi ń ṣọmọ ewé tó ń lick òbò, mi ò ṣe speaker wèrè tí ń lick ass. I'm a man of myself. Adépolówó ìyá kínní àti wáyé látàárọ̀ ń bọ́lẹ́wà ẹ̀ka lẹ́yà Olúwakẹ́mi.
Ọ̀rọ̀ tó ń bá gbọ́ lẹ́nu ọ máa ń believe ẹ̀.
Ṣe ti gbọ́? Mo náà wọn Keeping It Honest, wọ́n máa ń believe me. I don't have to play voice record or voice note kọ́ wọn tèmi tó kọ́ tó believe me. Àwọn tèmi máa believe me regardless anything.
Ẹ máa jẹ́ kí n mọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan gangan.
Did you hear that? Mo ní ẹ láti sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ gangan, not àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí. It's not clear. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan gangan. Mi ṣe alátẹnujẹ blogger tí ń tọrọ sáà kiri, tí ń wá viewer, tí ń wá attention. Kó tó ṣẹlẹ̀ gangan, because I know she's not being honest.
Kí mi lè mọ bí mo ṣe.
Àbí kò sí àwọn tó bàbá ẹ̀ sáàbò tó máa ń bá àwọn ọmọọṣẹ́ mi kò fún. Ó dẹ̀ máa ń bá yàn. Bọ́ ẹ̀ ní sọ pé ẹ bá mi sọ̀rọ̀, ẹ kàn fẹ́ ṣẹ̀ mọ̀.
Did you hear that? Ṣé ni pé olórí burúkú apààyàn lọ́mọdé? Kí ni mo wí? Olórí burúkú apààyàn. Olórí burúkú apààyàn. Ẹ ní sọ pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀. Màá máa sọ̀kan tí mi ò sí ń bẹ̀. Ìgbà tó lórí burúkú mọ̀ nírò ń fẹ́ 50,000 each time tó bá dú ẹ, mi ò sí ń bẹ̀ o. Each time tí Mùnírù bá dú ẹ tó bá fẹ́ ₦50,000, mi ò sí ń bẹ̀ o. Because èmi tún lọ ṣe findings, even though pé mi àtàwọn Àbíkẹ́ ọmọ ayé àti in good time, I'm with Esabod. Mo lọ ṣe àwọn underground investigation. Mo find out àwọn kankan, mo gbé sára wèrè yìí tó sọ lánàá nínú voice tá a gbọ́ ní àná àbíjẹta. Ó máa tún sọ́nà nínú voice pé relationship wọn ò ju 2 to 3 months lọ. The relationship is about last for 2 years. Ẹ̀ẹ̀mejì ni máa yìí rán lórí burúkú yìí lọ sí Mẹ́kà o. Ẹ̀ẹ̀mejì tó ní pé kò rán òun lọ at first. You remember? Ó wá ní well, ẹ Mẹ́kà tó òun lọ, owó tó fóun, aago tó òun rà fún 2,000, ó ju owó tó fóun tó fi rán òun lọ sí Mẹ́kà lọ. Ṣe bóyá sọ̀kò sílẹ̀ lẹ́sẹ̀. Ẹ̀ẹ̀mejì ni máa yẹn ló rán lọ sí shop. Interview tàbí kẹ́ ṣe, mo lè play owó àbí báyìí tí bá fẹ́ understand gbogbo ọ̀rọ̀ yìí. Interview yẹn wà níbi àti mo lè play. Máa yẹn sọ pé òun ṣí ṣọ́ọ̀bù fún ó dè ní èyí tó ń kó fún, dè ní èyí tó ń fún every month. Mo ẹgbọ́n ní voice yẹn, ó wà lórí show Àbíkẹ́. Mo ní show yẹn lọ́wọ́ níbí báyìí, mo lè play. But of course, Lizzy lèèyàn tèmi. At the same time, my own integrity matters to me. Yes, I want to defend you, but I have to know the truth. I have to know the truth. Mi ń ṣọ́ wọn bọ̀lọ̀ speaker, àwọn attention seeker, àwọn ìyá disable tó yẹ pé any money is money, owó lówó. Wọn bá wa ṣàràbù, wọ́n ṣàti rówó. Wọn bá wa parọ́ kọ́ wọn bàtà yé ọmọ ọlọ́mọ jẹ́, wọ́n ti rówó pa tí wọ́n nìyẹn. Owó ni, Owó ni, lẹ́yìn owó, owó tún ni. Integrity nǹkan kò kàn wọ́n. Ayé ọmọ wọn ò bá bàjẹ́, kò kàn wọ́n. Ẹ máa gbọ́ lọ.
Ẹ kàn máa bí ìkẹ́ láti pé màmá ń sọ̀rọ̀ pé ẹgbọ́n nǹkan tábí kẹ́ sọ. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ṣé òun ọkùnrin.
Mo máa pick kan tábìkẹ́ sọ, máa pick kan tí màmá sọ. Èmi dòdòyọ̀ lèmi, dòdòyọ̀ ni mí nà. Nǹkan tábìkẹ́ sọ, ṣábìkẹ́ òun parọ́ ni? Ṣé màmá òun parọ́ ni? Èmi á kàn pick kan tábìkẹ́ sọ tí màmá sọ tí mi ò ní evidence. Àbíkẹ́ tá mọ̀ pé ó ń parọ́, màmá tá mọ̀ pé ó ṣàràbù. Tọ́wọ́n yẹn mo fẹ́ lọ gbọ́rọ̀ títí wọn, tí mo fẹ́ lọ lọ ọ̀rọ̀ títí wọn, àwọn tọ́mọ bọ́n ṣe tọ́mọ bí tọ́ dì sí.
Ọkùnrin tẹ́ gbọ́ lọ́sàn ẹ̀kọ́ rẹ̀. Anyway, ẹni tó ní case tẹ́ ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ti mọ ibi tó máa gbé case ẹ̀.
Kò ní evidence gbé sílẹ̀.
Olóòṣìgbà olóòṣàwò àníyàn ń bá ọmọ ṣé èèyàn sùn.
Ó ní o clone fóònù ọmọọṣẹ́ ẹ̀, o rẹ̀ evidence kó sílẹ̀.
Basically
Àbí kẹ́ ẹ ya wèrè kan.
Ìyá ayé wọn náà ya wèrè gan. Èmi gan mọ̀ pé Àbíkẹ́ ya wèrè, so yẹn ń ṣe ẹni ń ṣe big deal. Gbogbo agan la mọ̀ pé Àbíkẹ́ ya wèrè, ọmọ támákì ni.
Kò ya wèrè, kò ní wèrè, kò ní wèrè.
Ẹ àti pé ó dọ̀.
Ó dọ̀ bí yà, of course.
Ìrà lànà.
Ìyá ayé, Lizzy sọ pé ò lè rá láàánú o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àbí ṣé kí bẹ́ẹ̀ rí wá nẹ̀? Lizzy sọ pé ò lè rá láàánú.
Kò lè rá lànà. Pàtó wá sẹ́kọ̀ọ́, ó ṣá pálapàla ní báyìí.
Èèó! Ìṣẹ́ ti gbé bẹ̀yẹ̀ bẹ́ẹ̀ ti gbé. Wọ́n nígbà tí ìyá ayé wá sẹ́kọ̀ọ́, wọn lórí ó ní ó ṣapalapàla bí ṣáwá ni o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, má wá, don't come for me o. Ẹ má ṣe update fún mi, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ kí bá yín rewind sẹ́yìn díẹ̀. Ó dàbí mo ti rewind sẹ́yìn jù. Wọ́n ló ṣapalapàla, wọ́n ní kò lè rá láàánú.
Nǹkan tójú ẹ̀ máa rí láìpẹ́ ṣá, ó ti lérí, ó ti lérí bó ṣe máa lérí. Ìyẹn fún Esabod. Ẹ ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bọ́ ọmọọṣẹ́ kan sùn àbọ̀ wọn bọ́ ọmọọṣẹ́ kan sùn, oníkòsí kan tó jọ bẹ́ẹ̀, ó ń di bọ́ǹkì.
Ó di bọ̀ǹkẹ̀. Voice yẹn wá ń kọ́?
Voice wo nìyẹn?
Voice tí màmá play lánàá, vague voice ní àbí?
Àmì èmi ò tí gbọ́ yẹn.
Ah, voice bọ̀bọ̀ yẹn ni nà.
Ewu ń bẹ̀.
Ah, ibi tó ti ń sọ fún àwọn ọmọọṣẹ́ mi pé kọ́ máa bọ̀ wá sọ̀tẹ̀ o. Àbí kẹ́mọ̀ náà.
Ṣé ẹni ẹ̀yin ṣé ẹni lọ́wọ́?
Mo ní lọ́ọ̀rẹ́ bí mo send ẹ̀ sí màmá.
Ẹ jẹ́ ṣẹlẹ̀ sí mi torí mo ti gbọ́ gbàtí màmá ti ń ṣe ṣó lánàá tí bọ̀bọ̀ tí bèbí tí gẹ̀ yẹn ti pè Grace sọ pé òun ló play kinní kan pàrọ̀ tí ń ṣe tó mo rí pé ó ti fẹ́ máa di wàhálà, mo èmi kúrò lórí platform màmá lánàá ni. Tẹ bá ní voice ẹ lọ́wọ́, kí ẹ jẹ́ bá lè ju ẹ jù sí mi kí n gbọ́ kí n tó lọ ṣe program lálẹ́.
Ń bọ̀.
Tá a bá béèrè sáì ní fún wa sáì, ẹ̀yin ṣe bí ẹ ṣe náà ń ẹ̀yin tẹ wá fẹ́ ká wa ń bíbà, tẹ wá tẹ sọ pé ẹ̀ like wa, ẹ wá wò wá, ṣẹ́yìn náà tún ní fún wa sáì. Ẹ̀yin ó lè ní tẹ bá ti fún wa sáì, ó lè, ẹ̀yin ó lè tẹ wá gbọ́ wa, ẹ fún wa sáì, ẹ̀yin ó lè voice lẹ wá gbọ́.
Ohun tàbá mi lè.
Ẹ fẹ́ la kí ni mo wí?
Ọmọọṣẹ́ yẹn lórí ìkọ́dẹ̀.
No, Mo clone fóònù wọn.
Ó clone. Ó clone fóònù, ó lè jagunmọ̀, ó lè lèèyàn sẹ́ àléyàn ó lè, ó ti ṣe tipẹ́, kò lè fi sílẹ̀.
Ọmọọṣẹ́ mi.
Ó ti ṣe tipẹ́, kò lè.
Ẹni òkúta lè iṣẹ́. Ẹ sọ pé tó bá débi tó ń lọ. Ọ̀dẹ̀ làbíkẹ́. Àbíkẹ́ mọ̀ náà.
Ah, ìyá ayé.
Ṣé bá mi kẹ́ mọ̀ pé náà bọ̀bọ̀ ẹ̀ jọ fa ọ̀rọ̀ ní few months ago. Ó mọ̀ náà tí mo sọ pé bọ̀bọ̀ yìí sẹ̀, òun ló lọ sanwó fún blogger. Kí blogger yẹn gbà, blogger yẹn gbọ́ gbogbo àwọn voice mi. Kí blogger yẹn wá yí padà lẹ́yìn Mùnírù, kò wá ṣiṣẹ́ fún Mùnírù. Tà á sólórí burúkú ni Mùnírù.
Ẹ wò alájà, ẹ bá jẹ́ kí mi mọ, ẹ máa láti jẹ́ kí n mọ nítorí integrity tèmi. Ọ̀rọ̀ tó yàn bá gbọ́ lẹ́nu ọ máa ń believe ẹ̀. Ẹ máa jẹ́ kí n mọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan gangan, kí mi lè mọ bí mo sọ.
Àbí kò sí àwọn tó bọ̀bọ̀ yẹn sáàbù tó máa ń bá àwọn ọmọọṣẹ́ mi sùn bífọ̀.
Ó dẹ̀ máa ń bá yàn. Bọ́ ẹ ní sọ pé ẹ bá mi sọ̀rọ̀, ẹ kàn ẹ ṣẹ̀mọ̀, ẹ kàn máa bí ìkẹ́ láti pé màmá ń sọ̀rọ̀ pé ẹgbọ́n nǹkan tábí kẹsàn. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ṣé ohun ọkùnrin tẹ́ gbọ́ lọ́sàn-án ìkọ́ rè? Anyway, ẹni tó ní case tẹ́ ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ti mọ ibi tó máa gbé case ẹ̀. Olóòṣègbè olóòṣàwò àníyàn ń bá ọmọ ṣé èèyàn sùn.
Basically.
Àbí tẹ́ ẹ ya wèrè kan.
Kò ya wèrè, kò ní wèrè, kò ní wèrè.
Ẹ àti pé ó dọ̀.
Ó dọ̀ bí yà, of course.
Lè rà láàánú. Kò lè rà láàánú. Pàtó wá sẹ́kọ̀ọ́, ó ṣá pálapàla ní báyìí, pálapàla.
Of course.
Ọwọ́ mi náà ti gbówó fún tó fi jẹun.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ah, àǹtí okópa wá pọ̀ òbó promo. Wọ́n tún ná fún yín ní owó, ọwọ́ yín náà ti gbé gba owó tán fún yín tẹ́ fi wọ plane wá sí London. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, à ń gbọ́.
Ẹ tó ní aláàjì ń kẹ́ yín, aláàjì ń ṣe gbádá, ó tún ní kó bá mi get take away fún ìyàwó mi. Gbogbo ẹ̀.
Ìyẹn là ń sọ. Báwo nìyẹn ṣe kan ọ̀rọ̀ pé ó ń dó ọmọọṣẹ́ mi? Àbí kí lọ fẹ́ oní 53 wife?
Ẹ ó ní ó sọ wá, ó sọ pé aláàjì ẹ mùsùlùmí ni wọ́n, ìyàwó mẹ́ta ló ní lọ́wọ́ lọ́ba, wọ́n lè fẹ́ ìyàwó tó pọ̀, wọ́n lè fẹ́ ìyàwó tó bá pọ̀.
Image control, image àgbẹ̀rẹ̀ sọ, image control àgbẹ̀rẹ̀ damage control.
Damage control.
Sọ yẹn. Damage control ni olórí burúkú èèyàn ni. Olórí burúkú èèyàn ni. 53 wives ló ní.
Wọn kọ̀ wọ́n lẹ̀, fẹ́ wọn kọ̀ wọ́n lẹ̀.
Bàbá yẹn kọ, ó kọ mí atrocity kan gan tó pọ̀. Èmi ò kọ́ láì kí n máa bàyàn jẹ́ kí n máa sọ àṣírí èèyàn ni. Ó ní àṣírí burúkú kan.
Lizzy ò like kó máa bàyàn jẹ́, ó like kó máa bàṣírí yàn jẹ́, àmì ó like kó máa bàṣírí yàn, kò like kó máa bàyàn jẹ́. Ẹjọ́ ìta tí ń gbọ́ láti ẹ̀kún àbí ìta tí ń gbọ́ láti jọ láti bí how many days tá ti ń play, ṣó ń bàṣírí Mùnírù ni? Ṣó ń tú Mùnírù ṣe ni? Àbábíkẹ́ tó ń sọ àbí Tóyìn tó sọ̀rọ̀ ẹ̀, ṣó bàṣírí wọn ni? Ṣó tú wọn ṣe ni? I want to leave that to you, my viewers. Class captain, are you still there?
Kan ó lẹ́nìkan tó kú ní industry wa. Ó rẹ̀ kó ló lọ́wọ́ ọmọ ẹni yẹn. Ìjọ tẹ́ni yẹn kú tá à ń sẹ́ni yẹn làbúrò ẹni yẹn bímọ fún. Kò tóṣù kan ló tún bọ́ ọmọ ẹni yẹn sùn.
Èyí o, Alhaji Muniru, ẹ̀yin dókítà o. Ṣé mo pé mọ́sálà náà mo béèrè? Mọ́sálà náà mo ní Alhaji Muniru. Mo ní oró okòwò lẹ́gbẹ́ sí dì. Mo lè béèrè lọ́wọ́ Lizzy. Mo ní Lizzy, mo ní ṣókó Alhaji dùn? Ó ní kò dùn. Kò dùn, ó ní kò dùn. Màlúùjẹ́ tó ní pé ó máa ń lọ agbárí ni, ẹnu máa yẹn dùn gan. Ó máa ṣe bí Muslim, ó máa ṣe bí èèyàn gidi, ẹ ti fall fún un. Wọ́n ní èèyàn kan tó kú, ó dàbí ó lọ́wọ́ nínú ikú Olútọ̀hún nínú industry wọn. Wọ́n ní yóò tó Olútọ̀hún yẹn kú, làbúrò Olútọ̀hún bímọ. Ó ní kò tún ju oṣù kan lọ, ẹni tó ṣẹ̀ bímọ láàrin oṣù kan, ó tún lọ yọ kó, ó tún lọ bá àbúrò ẹni tó kú yẹn tó ṣẹ̀ bímọ láàrin oṣù kan, ó tún lọ bá yẹn sùn. Alhaji Muniru, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ máa gbọ́ lọ.
Mi ò gbọ́dọ̀ máa sọ.
Ṣókó aláàjì ló dùn tó yà bí kò tẹ ìyàbọ̀ owó náà fi fáwọrá o.
Mo tún béèrè again.
Ó wayward, ó wayward. Epo kò ẹ̀dùn, ó wayward kan. Ẹ̀yin kan máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nǹkan tí màmá sọ lánàá. Ṣé ẹ gbọ́ mi? Ẹ kàn máa ní ẹ̀yin èèyàn jẹ́ gbọ́dì òye dáadáa o. Ṣé ẹ máa ẹ èmi àti yóò sọ̀rọ̀ o. Ṣé bẹ́ẹ̀ nǹkan tí màmá sọ lánàá?
Now, ó ti di bí èmi jìjẹ ti gbọ́rọ̀ yẹn. Èmi àti yín yóò sọ̀rọ̀, èmi àti yín yóò sọ̀rọ̀ o, èmi àti yín yóò sọ̀rọ̀, but you òun bá mi sọ̀rọ̀, òun rẹ̀ sọ̀rọ̀ kan tí màá lọ sọ síta. So do you guys wanna be surprised? Or let me use the word, don't be surprised. Let me use say it that way. Don't be surprised pẹ̀lú anybody, any speaker tẹ bá rí tó máa ń jà tó ń jà fún olè Ìdúmọ̀tà. Thank you, Ọládìyí, for the star. Thank you so much. Don't be surprised.
Thank you, Mr. Dada, for the sir. Don't be surprised. Tẹ́ bá dọ̀ wọ́n speaker tó ń sọ̀rọ̀ fún Lizzy nísìn. Don't be surprised. Because I could have been in their shoe as far as 2029. You know what I mean? Ayobami, can you excuse yourself? Do you think I'm like somebody you can manipulate? It's not like you don't know who I am. Delete your comment, please. Delete your comment. Don't let me delete it for you, because if I delete it, it will come with blocking. I will not just delete it. I will delete it, also block you. So I give you opportunity now to delete it yourself. I'm giving you that opportunity to delete it yourself, because if I have to delete it, I will not just delete it, I will block you as together. I'm giving that opportunity to delete it yourself, because I cannot be manipulated. It's about boring here. 400 people to woo me. I don't think it's boring. Do you know what time is? After 11. Delete it. All right. Enough time for you. Delete your comment. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ? I'm not asking you not to comment. Delete that comment. If you want to have opportunity to comment on this platform, because me, mo bá ṣe on block èèyàn. You know what? O fẹ́ stubborn. You can watch me, but you cannot comment anymore. All right, bye. You can keep your advice to yourself. If you not tell me it's boring, 400 people, no one is boring. All right. Ah, kí ni mo sọ lọ kó tó rudely interrupt me? What am I saying now? Kó tó rudely. Kí ni mo sọ? Kí ni mo sọ? Kí ni mo sọ ní ìsìn náà?
Ṣé yẹn kí ló dẹ̀ pa ni pé ìbàjẹ́ tọmọkùnrin yẹn ṣe.
Kí nìkan tó wá, kí nìkan tí máa yẹn ṣe ìfẹ́ lọ́wọ́ yín nísìnyí?
It's only an intelligent person will understand what I'm doing right here. Only intelligent person will understand this conversation. Ṣé bí mo ṣe mo tún wá jù sí? Mo ní kí ni máa yìí fẹ́ lọ́wọ́ ẹ̀? Kò fún mi ní good answer. Mo wá switch around. Mo ní kí ni ẹ̀yin rò pé máa yẹn fẹ́ lọ́wọ́ yín? Intelligence question, ẹ máa gbọ́ lọ.
Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀mí mọ́.
Ó ní òun mọ̀.
Kí lẹ̀yin rò pé wá?
Ara ló ń ta, kò wá nǹkan kan, ara ń ta ni.
Òkè tára bá.
Ara ń ta ń bọ̀ àwọn ọmọọṣẹ́ ẹ̀ sùn. Ara ń ta ń rán ẹ lọ sí Mẹ́kà. Ara ń ta ó ṣí ṣọ́ọ̀bù fún ẹ. In fact, my investigation, I find out pé Range Rover tó ń lò yẹn, máa yẹn ló rà á fún un. Ara ń ta ẹni tí ara ń ta tó bá dú afẹ́ 50,000, ara dẹ̀ ń ta. Tó bá fi Range Rover yẹn gbé Àbíkẹ́ lọ sótẹ́ẹ̀l àbí restaurant tó lọ ṣe one night stand, òun ló rà fún ẹ, owó ẹ̀ṣẹ̀ ni. Ara ń ta. Ẹ máa gbọ́ lọ.
Gbogbo tẹ́lẹ̀ tẹ́lẹ̀, orúkọ mi ló fi ń dó gbogbo àwọn sùúrùtù, gbogbo àwọn jàgàbá ẹ̀ ọ̀pá ẹni tó fẹ́.
Na ẹ gbọ́, ó ní orúkọ òun ló fi ń dọ̀ wọn tùrútù Àbíkẹ́ Jagaban gbogbo wọn, ó ní orúkọ òun. Wọ́n ní she took everything from that man. Ó ti sín gbẹ́rẹ́ sóbò náà. Ó ti sín gbẹ́rẹ́ sóbò náà. Are you with me? Ṣé ń gbọ́? Ṣé kí ní ìbọrin? Tó bá bọ́rin yẹn kì í máa lọ bá nítorí pé ẹ̀ ṣe fún Mr. Dada, thank you for giving me that star. I appreciate you, sir. Ó dàbí kí ní ìbọrin lóòótọ́ torí àrí star. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ̀yin tí Romẹ́kì lọ sùn. Iṣẹ́ wà lára ọ̀la. Màá máa rí yín later. Wọ́n ló bọ́rìn. Ẹ̀yin náà ẹ ti demonstrate pé ó bọ́rìn lóòótọ́.
Ẹ yẹ kí n play advert ká wá máa lọ. Ó bọ́rìn àbí ṣé kò bọ́rìn ni? Ẹ jẹ́ à play advert jàre ká máa lọ. Àbókídà, gbóhùn sókè.
Cut màmá ọkì ń cut àwọn èèyàn tájọ́ ń sọ̀rọ̀ because òun ò sínú picture yẹn, so mi ìfẹ́ kọ́ ọmọ ọlọ́mọ wà depressed.
Ta ló wá ń fún yín comfort?
Ẹ mọ̀ pé entrepreneur làwa, ẹ get ṣẹ́rí, an average entrepreneur, we always get busy. Mi kì í.
Ẹnìkan sọ pé irọ́ pọ̀. Mo wá throw question yẹn sí again. Mo ní ta ló ń fún ẹ ní comfort? Ó ní entrepreneur làwa, a máa ń busy. Tó bá lẹ́ni tó ń fẹ́, ọ̀rẹ́ ẹni tó ń date ní tì, ó ń fẹ́ comfort. I mean, ó understand it, wọ́n náà understand it. That person supposed to be the one giving you comfort, not entrepreneur, not iṣẹ́ orí burúkú tó ń ṣe, iṣẹ́ tó ń ṣe tó ń ronú sùn, tó ń rojọ́ 24/7. Bóyá bá bá mi sọ̀rọ̀, á lọ bá ìyá àwọn disable sọ̀rọ̀, bá Bísí sọ̀rọ̀, bá padà sí pàdánù abá wọn sọ̀rọ̀, tó bá àwọn ẹlòmíì sọ̀rọ̀, kò ń sùn. Èmi mọ̀ pé irọ́ ló pa mẹ́rin. She's always on the phone, always on the phone, always on the phone. Ta ló fún ẹ ní comfort? Entrepreneurship làwọn. As in what? Iṣẹ́ àwọn kan tó wá fi ń camouflage yín lórí social media. She make herself, she presents herself to you like she's the most hardworking ever on this surface of land, the most hardest hardworking on this surface of this land. That's what she presents herself to be. Tẹ́yìn kò jẹ́ ọmọ yẹn hardworking ni o, ọmọ yẹn ń ṣiṣẹ́. Olórí burúkú, ẹ̀yìn ṣọ́bọ̀dọ̀ lẹ́yìn ṣe nílò òyìnbó ni. Ẹni tó ń date ní ti tó mọ̀ ẹ́ tí wọ́n mọ̀ should have been the one giving you comfort, not you coming to me, not you coming to me for comfort, not you coming to me to defend you, to fight your battle. Ọkọ ẹ, ẹni tó ń date lè kọ́ máa fight fún ẹ, because èmi náà kóbìnrin. Mo ń kékeré ni mo ń kóbìnrin, mo dẹ̀ máa ń protect àwọn obìnrin mi. I protect them, I fight for them, I stand up for them. I'm always supporting them. Gbogbo àwọn obìnrin mi, I support them. Kò sóbìnrin tí mo date láyé mi, I support them. Physical, emotion, spiritually, financially, everywhere I support obìnrin tí máa ń date. Unless tí n bá wà aware of what is going on. So ẹni tí wọ́n ń date tó understand it, tí wọ́n náà understand, òun ló yẹ kó dúró tiẹ̀ ní ẹ̀mí ìṣòro tó sọ pé wáyé. But everything Lizzy she's doing right here, she's saying right here, is all made up. Made up blackmailing. I sense it. Èmi sense it. I sense it, but I have to calm down so that I don't let anything to interrupt my judgment. I haven't come to conclusion, but I have to make sure that my instinct is right with what I'm thinking. Mo ju ọ̀rọ̀ yẹn sí. Mi ò tí ì fi message àti Lizzy wọ̀nyí. Tí máa fi message àti Lizzy wọ̀nyí, it's a different level. Ẹ máa gbọ́ lọ.
But one thing nípa I play a lot and I laugh a lot. Máa ń ṣeré gan. Gbogbo àwọn tó ní mo ní ìgbéraga, àwọn ọmọ mi tó bá mọ̀ máa mọ̀ pé mo
She does. Ṣé o kò bá sọ fún yín? She play a lot.
Yóò
She laugh a lot for real.
Kò sókè kí ló kà wá? Ah.
N bíbá mo ṣe ń bẹ̀rẹ̀ sí, mo fẹ́ máa mọ̀ ni, mo fẹ́ máa mọ Lizzy, mo ṣe fẹ́ máa mọ Lizzy bíbá yìí ni.
Ẹ̀yin bàbá yẹn ó ń pa mí gan-an. Ah.
Ẹ̀rín ẹ̀ ń pa ẹ́ gan.
Ṣé ẹ máa mọ̀rọ̀ ẹ̀ ṣeré ẹ máa mọ̀rọ̀ ẹ̀ máa fi ṣeré ní báyìí ní tàbí kí lẹ́yìn fi Ẹ máa kó dín pẹ̀lú ẹ̀ fún WhatsApp fúnra kó get over.
Ṣe ní kan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀? Kó get over you.
Kó get over yín.
Because bọ̀bọ̀ Muniru yìí, because ó máa continue láti máa stalk yín.
Ó ń stalk mi ni, stalker ni.
Ẹ máa continue. Àtọ́n tí yín bá ń dùn.
Ṣé obìnrin kan máa rí ìtọ́jú àwa kúrò? Pé ìwà ń gbọ́ngàn ò ní lè sùn ṣẹ mọ́. Because owú jíjẹ ti cover ojú ẹ̀.
Gbogbo ẹsẹ̀ tó Àbíkẹ́ sọ pé ó nílé, onílẹ̀, onílẹ̀, oní gbogbo ẹsẹ̀ tó ní ní àjà. Gbogbo yẹn wá ń kọ́.
Irọ́ náà ń pa fúnra ẹ má dà. Irọ́ ẹgbọ́n tá Àbíkẹ́ ni mo pè ń jọ́ ni mo bá Àbíkẹ́ sọ̀rọ̀.
So Muniru, in fact, Muniru àbílẹ̀pọ̀ ọmọ onílẹ̀ ni. So Lizzy sọ pé Muniru ò nílẹ̀, kò nílẹ̀, kò nílé lájà. And to my own find it, ọmọ onílẹ̀ ni Muniru. Muniru kan máa ń talẹ̀ fúnra ẹ̀. But Lizzy sọ pé irọ́ ni. Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
Mi ò pé rí. Orí WhatsApp kan mo block ẹ̀ tẹ́lẹ̀ ni. Àná èmi mọ̀ nǹkan tó ṣe, mo kọ̀ lọ mo because mo forúkọ àǹtí Rónkẹ́ sọ ẹ̀ AB Adérónkẹ́ ṣó yẹ yín. Mo kọ̀ lọ ní ice mo rí báyìí AB, mo kọ̀ àṣekí sàbí. Mo kọ̀ delete nǹkan tí mo kọ ni, mo kọ̀ block ẹ̀ padà.
Àǹtí Rónkẹ́ yẹn, Lizzy, Lizzy, ma àwọn recording àǹtí Rónkẹ́ yẹn, ma àwọn kan sọ fún mi pa àǹtí Rónkẹ́. I will see if I'm gonna go there or not. Let's continue.
But honestly, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ máa láti gbé yẹ̀wò because based on my experience, apart from your business, maybe any PA àbí manager tó bá yín manage business, you need somebody that can be there tó máa bá yín máa tó máa sọ gbẹnu ọ̀rọ̀ sọ̀rọ̀ fún yín, tó máa rán síyàn, tó máa fẹ́ bá yín sọ̀rọ̀, òun ló máa bá sọ̀rọ̀, òun ló máa jẹ́.
I agree with you, ma'am. Be spokesperson nìyẹn.
Right.
I agree with you.
You need it. I reduce wàhálà yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Now, I was advising her that gbogbo course tó máa ń pè, tó máa ń ṣe gbogbo wàhálà tó ń ṣe yẹn, that she will need somebody that will help instead of her to be doing all those talking and talking. You need somebody that will help you to be doing this. Tó bá pèlè pé celebrity ni ọ̀gá nínú ayé, you have a name. Ìwọ kọ́ ló yẹ kó máa rojọ́, máa pẹ́ sábọ́ọ̀dù, máa pẹ́ gbá, máa pawó 24/7 orí fóònù ni. You need somebody to do this job for you, not you, so that you don't stress yourself out. I was giving her that advice. Ẹ máa gbọ́ lọ. Kí lẹ mí, grandma?
Láti gbé yẹ̀wò, ẹ rò ó dáadáa.
Okay, brother.
Ṣé máyọ̀ lówó lọ́wọ́ mọ́ ni? Ṣé ó ti run máyọ̀ dáhùn náà ni?
You understand? If I mean, depending iṣẹ́ tẹ bá ní, ẹ máa tún ní oníkan tó ń pè ní time out ní bí wàhálà iṣẹ́ wà.
Òdìdí ni làbí kẹ́yìn o. Tó bá ní kò sí nǹkan tó jọba, tó bá déwájú ọlọ́pàá, ẹ mọ̀ pé nǹkan tí sùúrùtù.
Ìyá Ìyá ayé, ṣe ti gbọ́? Ìyá ayé, wọn ń bẹ wí o. Ṣé pé Sọjí interview Mùnírù, mi ì tẹ̀rántí mọ́. Àbíkẹ́ mo mọ̀ kó Àbíkẹ́ ló interview Mùnírù náà, pàdé Àbíkẹ́ ni Mùnírù. Wọ́n ní wọ́n jọ pé kó dóni.
Muniru náà sọ pé Àbíkẹ́ lọ ṣe, ó lọ fòbò ṣe promote ńbẹ̀. Ọ̀tọ̀ Muniru kọ́ ni mi ò bá Muniru ní sọjí interview o.
Tún lò nìyẹn tí Sùrùtù ní kí n ṣòwò òun. The same thing náà ni bọ̀bọ́ ìlò.
Àwọn Pajé ní sọjí àti Adédọ́là.
Ẹ mọ̀ pé jọ́ tí mo tí mo challenge ẹ pẹ̀lú evidence, ó ní kí
Àwọn Pajé Adédọ́là àti bọ̀bọ̀ Donald third guy yẹn ní sọjí interview. Pajé Adédọ́là and one other girl tíyàwó ẹ̀ wá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tíyàwó ẹ̀ sọ̀kan tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀. Mi ò bá Muniru o.
Ní kí n ṣòwò. Ó ní kí n gbé sí internet. Ó ní pé voice òun ni kò fọwọ́ òun gbé ọgbọ́n ọmọ òun sìn.
Ó sọ bẹ́ẹ̀ lórí ṣé màmá lánàá.
Yẹ bọ̀bọ́ ẹ̀.
Ó yẹ òun gbọ́gbọ́.
Ẹ́.
Mo ní ṣé òun ẹ Sùrùtù àbí ní Sùrùtù àbí Muniru?
Mo nírò ó dá pé voice òun ni. Mo ní yẹn, ṣé kí n jù sí internet péré? Ó dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, ó tún fún ní kí n jọ iṣu ní kí n sọ. Lẹ́yìn ìgbà ó tún sì bá àwọn ọmọọṣẹ́ mi sùn.
Ta ló mọ ṣé àwọn èèyàn ọmọ secret tẹ̀sán ní ìsìn tí wọ́n mọ secret yẹn?
Àwọn èèyàn mọ̀ pé wayward
Now, mo ń bèèrè lọ́wọ́ Lizzy, ṣe mọ̀ pé ó sọ pé Muniru dọ̀bálẹ̀? Ó ní Muniru dọ̀bálẹ̀ gbà tóun sọ tóun play voice pé ó ń bá ọmọọṣẹ́ òun sùn tí màmá play. Ó nígbà tóun play voice yẹn fún un, ó ló lanu, ó ló dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ sí ń bẹ̀ òun. Èmi wá bèèrè lọ́wọ́ Lizzy, kí ni question tí mo bèèrè lọ́wọ́ ẹ̀ nísìnyí? Ah, kí díkẹ́ wà ìwọ gan. Kí ni question tí mo bèèrè lọ́wọ́ ẹ̀ nísìnyí? Mo ní ṣó mọ̀? What was the question I just asked now? Hold on for me. Ah, mi ò fẹ́ ta kí ni ìró, ṣé mo ti dàrú báyìí?
Máa kó lẹ̀ tó máa fi lọ sí.
So ọmọ tí wọ́n ṣé wọ́n ṣẹ́wọ̀n yín àbí wọ́n bímọ yẹn?
No, mo ti fọwọ́ bẹ̀rẹ̀.
Ìjà pé fọmọ ọ̀dọ̀ mi méjì lóyún papọ̀ lẹ́ẹ̀kan náà. Ibì kan ṣe ó lọ sọ́ọ̀sì padà. Nǹkan ju méjì mẹ́ta lẹ̀, evidence yẹn pọ̀ gan. Nǹkan ju méjì.
Ẹ láti gbé yẹ̀wò, ẹ rò ó dáadáa.
Ok, ẹ tó wà ń bẹ̀.
Okay, brother. Okay.
You understand? If I mean, depending iṣẹ́ tẹ bá ní, ẹ máa tún ní oníkan tó pè ní time out.
Ok, time out.
Ní wàhálà iṣẹ́ wa.
Now, mo tún fún advice yẹn. Mo ní kó máa fúnra ẹ̀ ní time out. Time out. Mo ní oníkan tó ń pè ní time out, as in give yourself a time out. Don't get too stressed out, busy with all this buhara. Give yourself time out. Maybe you need to take a vacation, take a time out from work, take time out from this and that. Just time out to yourself. Go and do something differently. As in America, our America now, we give ourselves break, we give ourselves time, we go on vacation. Time out, you know. It's called time out. Time to yourself. Kò ṣe bí iṣẹ́, family àbí anybody. Time out for yourself. Kò lọ cool brain it down, right? With the America, ṣáà máa ní time out ni. With the America, ṣé wọ́n fún one time out to go and cool off our brain? Ẹni tó ń sùn.
Òdìdí làbí kẹ́yìn o.
Àbíkẹ́ wọn ní dìdì
Tó bá ní kò sí nǹkan tó jọba, tó bá déwájú ọlọ́pàá.
Àbíkẹ́ wọn ní dìdì rìn ní ẹ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ìyá ayé dìdì rìn.
Ọlọ́pàá yẹn. Ẹ mọ̀ pé nǹkan tí Sùrùtù lò nìyẹn tí Sùrùtù ní kì í ṣe òun. The same thing náà ni bọ̀bọ́ ìlò. Ẹ mọ̀ pé jọ́ tí mo challenge ẹ pẹ̀lú evidence, ó ní kì í ṣe òun. Ó ní kí n gbé sí internet. Ó ní pé voice òun ni kò fọwọ́ òun gbé ọgbọ́n ọmọ òun sìn.
Ó sọ bẹ́ẹ̀ lórí ṣé màmá lánàá.
Yẹ bọ̀bọ́ ẹ̀.
Ó yẹ òun gbọ́gbọ́.
Ẹ́.
Mo ní ṣé òun ẹ Sùrùtù àbí ní Sùrùtù àbí Muniru?
Mo nírò ó dá pé voice òun ni. Mo ní yẹn, ṣé kí n jù sí internet péré? Ó dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, ó tún fún ní kí n jọ iṣu ní kí n sọ. Lẹ́yìn ìgbà ó tún sì bá àwọn ọmọọṣẹ́ mi sùn.
Ó ní lẹ́yìn ìgbà tí òun gbọ́ voice, tóun rí voice yẹn clone, tóun wá threatening Muniru pé ṣé kí n ju voice ẹ̀ sí orí internet, ó ló dọ̀bálẹ̀, ó ló dọ̀bálẹ̀, bó sọ pé iṣẹ́ èṣù ni.
Ó ní lẹ́yìn ìgbà yẹn again, ó tún bá àwọn ọmọọṣẹ́ òun sùn. Does that make sense? And keeping it on it, does that make sense?
Ta ló mọ ta ṣé àwọn èèyàn ọmọ secret tẹ̀sán ní tí wọ́n.
So ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn. Mo ní ṣáwọn èèyàn mọ̀ pé bàbá yìí dọ̀bálẹ̀? Ṣáwọn èèyàn mọ̀ pé bàbá yìí dọ̀bálẹ̀, ó bẹ̀yìn? Ọ̀rọ̀ tí mo try láti remember lẹ́ẹ̀kan nìyẹn. Ṣáwọn èèyàn mọ̀? Ṣé public mọ̀ pé bàbá yìí dọ̀bálẹ̀, ó bẹ̀yìn? Ẹ máa gbọ́, ó ní ó wà wayward o. Ọ̀tọ̀ ní question tí mo béèrè lọ́wọ́ ẹ o, ẹ bó ṣe respond. Ó ní ó wà wayward.
Tí wọ́n mọ secret yẹn.
Àwọn èèyàn mọ̀ pé wayward. Everybody tó mọ̀ ló mọ̀ pé wayward. Àbíkẹ́ náà mọ̀ secret yẹn náà.
Ok, Àbíkẹ́, ó ní
Báwo ló ṣe mọ̀?
Àbíkẹ́ mọ̀.
Mo ní ó dàbíkẹ́ mọ̀ nípa secret yẹn. Ìyá ayé, ó yẹ kí ìyá ayé bá náà tàn mọ́lẹ̀ náà. Ìyá ayé bá wa tàn mọ́. Ìyá ayé, ẹ bá mi kí Tolú lọ́pẹ́ gàbà, ọmọ wọn níjẹ̀bú. Queen Àbíkẹ́ Jagabanu ni mi ò gbọ́. Queen Àbíkẹ́ Jagabanu ní o, ẹ bá wa kí Tolú lọ́pẹ́ gàbà, ọmọ wọn níjẹ̀bú.